Ayé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlà ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlà ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Ọ̀rẹ́ ṣo fẹ́ káyé rẹ̀ ní ìtumọ̀ rere. Ohun ayé ó má tiẹ̀ ṣubú tẹ́tí kò gbọ́. Ìwọ gan ní láti kọ́kọ́ ṣàwárí ara rẹ̀. Ìyẹn làṣírí tó so pọ̀ mọ́ ọjọ́ ìbí rẹ̀. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlà ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Ṣùgbọ́n tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Bá ṣe mọ̀ pé medically ọ̀pọ̀ nǹkan ló ń ṣàkóbá fara. Bẹ́ẹ̀ làkà ìmọ̀ye ṣe ń ṣàkóbá fún ògo ẹ̀dá. Ọjọ́ tán fi bí ẹ máa ṣàlàyé ohun tó gbọ́dọ̀ ṣe. Wá gbọ́ Discover Yourself lẹ́tọ̀ tá ó ti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́.
Gbogbo ẹni tí bá ti wọlé,
Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá.
ẹ máa share rẹ̀, ẹ máa love, ẹ máa like ẹ̀, ẹ sì máa comment lẹ́ẹ̀kan náà.
Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlà ẹni.
Àwọn ọmọdé Monday, àṣírí àkọsẹ̀jayé wọn la fẹ́ sọ lénìí.
Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára.
Ẹ máa love ẹ̀ torí service òjò rọ̀ lọ́dọ̀ wa o, kó má lọ block.
Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Ìwọ tó ń gbèrò wípé o fẹ́ daṣẹ́gun. Súnmọ́ bí wá gbọ́ àsọtẹ́lẹ̀ ọjọ́ ìbí rẹ̀.
Ọjọ́ ìbí rẹ̀.
Tí kò ní fa ogun àìmọ̀dí sínú ayé rẹ̀. Àfọwọ́fà tó fi máa rò wípé ayé ló ń ṣe ẹ́. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlà ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself.
Ẹ jẹ́ ká máa share rẹ̀, ká máa love ẹ̀ nítorí service yìí, ká sì máa comment.
Ọ̀pọ̀ ẹ̀kọ́ ló sá pamọ́ sínú ọjọ́ ìbí ẹni tó sì jẹ́ ọ̀nà tẹ̀dá fi lè ní ìtura.
Gbogbo ẹni tí bá ti wọlé, ẹ jẹ́ á máa love ẹ̀, ká máa share rẹ̀,
Nínú ètò wa tá a pè ní Discover Yourself.
ká sì máa share rẹ̀ lẹ́ẹ̀kan náà.
Tẹ́tí gbọ́ ẹ̀ pátá náà máa kọ́ wa ká mọ̀ lò ló tọ́ tọ́. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlà ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Akí Ọlọ́run, ọba wo ni ọba tó ṣọ́ wa láti ọjọ́ ìjẹta tá a ti ṣe program léyìí tá a ti jẹ́ kó yẹra wa ní ọjọ́ ìjẹta yẹn, èyí ní ọjọ́ Wednesday yìí pé program wa ti change, ó ti di Friday nìkan la máa ṣe program láago 9 lálẹ́ lálẹ́. Ṣùgbọ́n ètò iṣẹ́ tá à ń bá lọ, ètò lórí àwọn ọjọ́ méjèèje ni àṣírí àkọsẹ̀jáyé àwọn ọmọ ọjọ́ kọ̀ọ̀kẹ́ là ń tírètì lọ́wọ́, èyí tí gbogbo àwọn èèyàn tá a jọ ń gbọ́ra wá sọ yìí pé ká bá wọn rìpíìtì ẹ̀, nítorí pé nínú Péjì wa tí wọ́n hack òun la ti sọ fúlù rẹ̀ tẹ́lẹ̀. Tó àfiọlá Ọlọ́run yìí tó dá wa tó sọ wa láti ìjẹta dídí dèní tá a dúpẹ́ fún. Àfihàn òǹsẹ́lá Nábì wa Muhammad. Gbogbo ẹni bá jẹ́ mùsùlùmí òdodo kó bá mi ní sallallahu alayhi wa sallam. Àwa fọlá Nábì àfi kí gbogbo àwọn wàlíyé Ọlọ́run. Ẹjẹ́ àkànjẹ́ á máa lọ́ọ̀fù, ẹjẹ́ á máa láìkì, ẹjẹ́ á máa ṣíà rẹ̀. Àfi kí gbogbo àwọn wàlíyé Ọlọ́run tí wọ́n ti lọ, ọlọ́ba kẹ́ wọn, ọlọ́ba gẹ̀ wọ́n. Àwa fọlá àwọn tó ti lọ yìí, àfi kí àwọn tí ń bẹ láyé tí wọ́n ń jẹ́ khulafáwù làáwòlíyáhì, àwọn àrólé àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ. Ọlọ́run ò bá wa ṣe dáadáa fún gbogbo wọn pátápátá. Àwa fọlá bẹ́ẹ̀ àfi kí bàbá wa àgbà Mọ̀lánà ya Sheikh Al-Kuluwabe, bàbá wa Sheikh Dawud Al-Fadl Abdul Majid, àti gbogbo àwọn tá a jàǹfààní mímọ̀ lára wọn. Olúwa bá ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wọn. Àwa fọlá bẹ́ẹ̀ àfi kí ọkùnrin wa, àfi kí obìnrin wa, àfi kí ọmọdé wa, àfi kí alàgbà wa, àfi kí àwọn tó wà ní ìlú Nàìjíríà, àfi kí gbogbo àwọn tó wà nílùú òkèèrè. Olúwa bá wa ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan yín. Ètò Discover Yourself yìí kò ní bàjẹ́ láéláé. Àbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Mo ní pẹ̀lú ògùn Ọlọ́run, tó bá dé àwọn àkókò tí ó dára kí gbogbo àwọn ọmọ ẹlẹgbẹ́ ọmọ, yálà ọjẹ́ ìmìrì, ọjẹ́ ọmọ omi, ọjẹ́ òdi ọmọ omi, ọjẹ́ oríṣàdá, ọjẹ́ àkẹ̀dá, ọjẹ́ àràmàǹdà, ọjẹ́ ilérè ọmọ méjèèjì náà ti ń bẹnu. Èyíkéyìí kan jẹ́ nínú ẹ̀, àsìkò ń bọ̀ wá, nẹ́fìlà kan ń bẹ pẹ̀lú àdúrà kan tó jẹ́ sí pé a fẹ́ wá yẹn nẹ́fìlà yẹn ní jámùú. Àwọn tá a jọ jẹ́ elétò wọ́n ti sọ yìí pé a máa branch àwọn iṣẹ́ yẹn ni. Yàní àwọn tó bá wà níbi Èkó, á fi ìgbà tá a bá fẹ́ yẹn nẹ́fìlà yẹn, a máa fi wé, a máa fi sí sáìdì kan lẹ́kọ̀ọ́. Àwọn tó bá wà níbi Ìbàdàn, mọ́yọ́, mọ́gbómọ̀ṣọ́, mọ́ àwọn ibi tí ó jìnnà sọ́yọ́, a máa fi sí sáìdì Ọ̀yọ́. Àwọn tó bá jẹ́ bíi Àbújá, àwọn lè wá sọ́yọ́, wọ́n sì lè wá pàdé wa lẹ́kọ̀ọ́. So à ń ṣètò rẹ̀ lọ́wọ́ tó yẹ pé prógámù náà yóò sọ líìdì tó yẹ pé gbogbo àwọn tó bá jẹ́ àwọn ẹlẹgbẹ́ yìí ni wọ́n wà bẹ́ẹ̀. Gbogbo àwọn tó bá jẹ́ àwọn ọmọ ọjọ́ méjèèjì náà àwọn ni wọ́n wà bẹ́ẹ̀. Tó ètò yìí ń lọ lábẹ́lẹ̀, táìmù tí ó bọ́ sí tó yẹ pé nẹ́fìlà yóò fi pa wá pọ̀, tádùá yóò fi pa wá pọ̀, á sọ fúnra bí tó bá ti ń lọ. A fẹ́ fi sí December tẹ́lẹ̀ ni ipe táìmù yẹn òun la rò pé àwọn èèyàn máa ń ráyè. December wo la fẹ́ fi sí? Yó máa jẹ́ December bẹ́ẹ̀ láàrin December bíi 22, 23, 24, 25. Ọ̀kẹ́ nínú àwọn ọjọ́ yẹn láàmú, ọjọ́ méjì náà ní ó wá jẹ́. Tó Ọlọ́run fún wa ṣe, yóò sì bá wa ṣe. Tó a kí gbogbo yín lọ́kùnrin àti lóbìnrin o. Ètò Discover Yourself tá à ń gbọ́ yìí, Ọlọ́run ọjọ́ ṣèṣore fún wa. Ní tiẹ̀ tí ń ṣèṣore fáwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ti ń ṣe testimonial. London ni, Amẹ́ríkà ni, Germany ni, Libya ni, Canada ni, Toronto ni, gbogbo ẹ̀ lọ́bàwọn lọ́bàwọn wọ́n ti ń ṣe ọkàlùkù wọn ni wọ́n ti ń dúpẹ́. Àwọn tó wà Nàìjíríà náà ti ń dúpẹ́ oore. Tó a dúpẹ́ fún ọ Ọlọ́run o. Àwọn ọmọ pa alágbára kan, àní nǹkankan àyàfi rí Ọlọ́run. Wọ́n lápá alágbára yìí gbàdúrà gbogbo wa lápapọ̀, ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa lápapọ̀. Tó gbogbo àwa tí a jẹ́ ọmọ ọjọ́ Monday la fẹ́ bá sọ̀rọ̀ lénìí, la fẹ́ ṣe kí ni, la fẹ́ bá sọ̀rọ̀ lénìí. Gbogbo ọmọ ọjọ́ Monday, ẹ kú oríire. A fẹ́ bá yín sọ àkọsẹ̀jáyé yín, àṣírí àkọsẹ̀jáyé yín la fẹ́ sọ lónìí. Èyí tó yẹ sí pé àwọn ẹlòmíràn lọ fowó wò, wọ́n lọ fowó ṣèwádìí lọ́dọ̀ àwọn kẹ́ni. Ṣùgbọ́n ká tó lọ, ẹ̀jẹ̀ akọ́dé ọ̀dọ̀ ọmọ èrè lọ́mọ náà tọkọrin fún Discover Yourself yìí.
Discover Yourself. Olùdarí ètò Ọlọ́run gbẹnu ọkọ wa. Àlùfáà Pọ́ọ̀lù Olú bàbá Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìkọ́ni láì ṣe fáwọn rárá mọ́tà balẹ̀. Ṣàmúlò ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa ìtura dé. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí ńlá ń bẹ níbẹ̀ fún àtìlá ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Ṣó fẹ́ dára rẹ̀ mọ̀? Tẹ́tí kò gbé ètò yìí. Discover Yourself. Àsọtẹ́lẹ̀ ọjọ́ ìbí. Tá ò fi ní ìtura. Tá ò fi ní ìdààmú. Náà máa kọ́ nìyàn. Tẹ́tí kò gbé ètò yìí. Know yourself. Tẹ́tí kò gbé ètò yẹn. Discover Yourself.
Tó lọ́jọ́ tìní, a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí àṣírí àkọsẹ̀jayé àwọn ọmọ ọjọ́ Monday. Ọmọ ọjọ́ Monday, àwọn eléyìnbó ni wọ́n ń pe ọjọ́ yìí ní ọjọ́ Monday. Èyí tí àwọn Lárúbáwá ta lọ lé kéwú ẹ̀ táwọn ń pè ní Yawmal Ithnaini, Yawmal Ithnain. Ọjọ́ yìí ni àwọn Yorùbá tá a jẹ́ Yorùbá tí gbogbo wa wà ń bẹ̀ yìí, à ń pè ní ọjọ́ ajé. Ọjọ́ kí ni mo pè é? Ọjọ́ ajé ni Yorùbá ń pè ọjọ́ Monday. Àwọn Lárúbáwá ń pè ní Yawmal Ithnain. Ẹ wá rí orúkọ ìràwọ̀ tí ń darí ọjọ́ yìí lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa ilmul falaki, táwa náà jẹ́kẹ́ lára wọn, tá a ṣe kí ni, tá a jẹ́kẹ́ lára wọn. Orúkọ ìmọ̀ yìí, ìràwọ̀ tí ń bá ọjọ́ yìí ṣiṣẹ́, òun ni wọ́n ń pè ní kọ́mọ́rù. Òun ni wọ́n ń pè ní kọ́mọ́rù. Èyí tí àwọn Ìngìlísíyà, àwọn iléèbó táwọn ń pè ní planet of moon. Planet of moon. Èyí tó yẹ sí pé àwọn Yorùbá àwọn ń pè ní awowo òṣùpá. Awowo òṣùpá làwọn ń pè. Tó gbogbo rẹ tí a bá bí lọ́jọ́ Monday, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi dáadáa o. Kọ́lọ̀ wo ní ń bá ọjọ́ Monday ṣiṣẹ́? Kọ́lọ̀ wo, àwọ̀ wo ní ń bá ọjọ́ Monday ṣiṣẹ́ tó yẹ sí pé àwọn ọmọ ọjọ́ Monday ó dára kí wọ́n máa wọ̀, ó dára kí wọ́n fi kúnú àwọn aṣọ tí wọ́n ń wọ̀, kọ́lọ̀ tí wọ́n ń wọ̀, tó yẹ pé tí wọ́n bá fẹ́ tọ́jú ilé, òun náà ni wọ́n gbọ́dọ̀ máa ṣe, wọ́n gbọ́dọ̀ máa lò. Kọ́lọ̀ wo ni? Lọ́dọ̀ àwọn Yorùbá, àwọ̀ tí ń bá ọjọ́ Monday ṣiṣẹ́ ni wọ́n pè ní àwọ̀ funfun báláwú. Àwọ̀ funfun báláwú. Èyí tí àwọn Lárúbáwá ń pè ní laonol abyad, laonol abyad. Èyí tí àwọn English ń pè ní, àwọn English táwọn ń pè ní colour white. Ń fi yọ lálẹ́ yìí, wọ́n tó bá jẹ́ ọmọjọ́ Monday yìí pé kọ́lọ̀ tó mà dára fún ọ láti máa wọ̀ jù, kọ́lọ̀ white mà ní kọ́lọ̀ tó dára láti máa wọ̀ jù, tó fi lè máa ṣẹ̀ṣọ́ ilé rẹ, tó fi lè máa ṣẹ̀ṣọ́ ṣọ́ọ̀pù rẹ, tó fi lè máa ṣẹ̀ṣọ́ ohun tó bá jẹ́ ẹ̀ṣọ́ tó nínú ara rẹ. Kọ́lọ̀ white mà dára, kò má gbọdọ̀ gbẹ̀yìn nínú kọ́lọ̀ rẹ, nítorí pé ọjọ́ Monday la fi bí ẹ o. Ó kú oríire lénìí. Àṣírí lọ́dọ̀ àwọn ènìyàn là ń sọ fún ọ, là ń tú jáde yìí. Ohun tí ètò Discover Yourself fi jẹ́ ètò tó gan, tó yẹ sí pé ètò tó dára, tó ní kìmí, tó ní àǹfààní nínú nìyẹn. Tó wọ ọmọjọ́ Monday, ọ̀yà máa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó máa wá gbọ́ mi. Kí ni ìṣesí àti ìhùwàsí àti ọlá, iyì, oore tó ló wá fún gbogbo àwọn ọmọ ọjọ́ Monday látọ̀run wá? Ohun tó ló wá fún àwọn ọmọ ọjọ́ Monday látọ̀run wá, tó yẹ pé òun ló fún wọn as a gifted, as a gift, wípé mo fún gbogbo àwọn ọmọ ọjọ́ tá a bá ti bí lọ́jọ́ ọjọ́ Monday o, ohun tí mo fún wọn rèé. Ọmọ àtẹ́tí gbọ̀kọ̀ gbọ́n mi báyìí. Àwọn ọmọ ọjọ́ Monday wọ́n máa ń jẹ́ aláàánú ọmọ.
Kí ni mo pè é? Gbogbo ọmọjọ́ Monday ni máa ń jẹ́ aláàánú. Wọ́n máa ń láàánú yẹn gan-an. Bọ́bá ní àwọn ọmọjọ́ Monday lọ́gbẹ̀ẹ́, bí nǹkan kan bá ti ń ṣe ọmọlàkejì wọn, àánú ló sì máa ṣe wọ́n. Àwọn ọmọjọ́ Monday wọ́n máa ń jẹ́ ẹnìkan tó yẹ sí pé wọ́n máa ń jẹ́ ẹnìkan tó yẹ sí pé wọ́n máa ń láàánú ọmọ ènìyàn lẹ́gbẹ̀ẹ́. Wọn yìí fẹ́ rí kí àwọn èèyàn kó rí ṣòro yálà lára wọn àbí lára ẹlòmíì. Wọ́n máa ń jẹ́ ẹni tí máa ń láàánú. Tó àwọn ọmọjọ́ Monday wọ́n sì tètè máa ń sọ̀mìtì ara wọn, wọ́n tètè máa ń gbà fún yẹn. Wọ́n máa ń lẹ́mìí gbà fún púpọ̀. Wọ́n máa wà trusted, àwọn náà sì máa ń trust yẹn. Wọ́n máa gbára lé yẹn gan. Tí wọ́n bá ti rí yẹn tó bá ti sọ òdodo tó ṣe kí ni wọ́n á gbára lé ni wọ́n dùn pé mo ti mọ ẹni yá, wọ́n máa sọ wọ̀rọ̀ ayé wọn, wọ́n máa sọ̀rọ̀ gbogbo ẹ̀ fún wọn. Ètò yẹ sí pé a máa fa àkóbá fún àwọn ọmọdé Monday látara àgbára lé wọn, látara ìmá agbára lé wọn, látara ìmá òkè lágbájá ilé ìyá láéláé mo gbà á gbọ́ dálìkì àmọ́ ni mo gbà á gbọ́ dọ́run ni. Ìmá sábà kó bá wọn. A ní kẹ́ ẹ má gbá yẹn gbọ́, ṣùgbọ́n ẹni tó bá gbàgbọ́ wọn dáadáa. Àwọn ọmọdé Monday wọ́n máa ń nígbàgbọ́ pẹ̀lú èèyàn, wọ́n máa ń ní ọkàn ìgbàgbọ́ dáadáa. Gbogbo àwọn ọmọdé Monday èrò wọn máa ń dára. Àwọn kan máa tẹ́lẹ̀ wọn máa ń pọ́n, ṣùgbọ́n àwọn ọmọdé Monday èrò wọn máa ń dára nígbà gbogbo. Wọ́n máa ń lo èrò tó dára sọ́mọlàkejì, sọ̀rẹ́, sẹ́bí, sára wọn náà wọ́n máa mú èrò tó dára. Èrò tó dára wọ́n máa ń rò tí gbogbo ẹni tó wà lágbọ̀n. Ẹ mọ̀ pé lómi mẹ́ta pé èrò rẹ̀ ò dára. Bí ọ̀rẹ́ rẹ̀ kan bá ra mọ́tò tó bá lọ gbé ẹ̀hẹ́n, yóò ní bí kí mọ́tò yẹn ṣe lásídẹ́ǹtì, èrò tí ò dára. Ṣùgbọ́n ọmọdé Monday tó bá gbé mọ́tò wọn nínú rẹ̀ wá dùn bí ìgbà tó ń gẹ lónìí, ó lè máa ra bisikíìtì, ó lè máa fún wọn lówó gbé ọ̀rẹ́ mi ra mọ́tò, ẹ̀gbọ́n mi ra mọ́tò, tínú rẹ̀ máa dùn gẹ́. Túmọ̀ sí pé àníyàn wọn máa ń dára sọmọlàkejì wọn. Gbogbo àwọn ọmọdé Monday nínú ìràwọ̀ wọn, nínú àkọsíjáyé wọn, nínú tọ́lọ́run ṣe fún wọn, wọ́n máa ń pe àwọn ọmọdé Monday ní olójú kò mú ò lọ. Olójú kíni? Olójú kò mú ò lọ. Ohun táwọn ọmọdé Monday bá fẹ́, tí wọn bá tí ì rí nǹkan yẹn sí, wọn ò ní tí gbádùn làwọn èèyàn fi ń pè wọ́n lólójú kò mú ò lọ. Kódà kí àwọn kan máa ń pè wọ́n ní ọ̀fàlè. Wọ́n máa ń pè wọ́n ní ọ̀fàlè. Ẹni tó bá yẹ tó bá rí nǹkan báyìí, tó bá ti lè rí wípé òun fẹ́ ṣe wàláhì yóò rí nǹkan yẹn ṣe. Àwọn ọmọdé Monday wọ́n máa ń nífẹ̀ẹ́ sí káwọn fẹ́ràn nǹkan pé àwọn fẹ́ ṣe, kí wọ́n sì ṣe kí ni, kí wọ́n rí nǹkan náà ṣe. Àwọn ọmọdé Monday wọ́n máa ń ní òtítọ́, wọ́n á sì máa ní ìmọ́tótó púpọ̀. Tẹ́ bá rí ọmọdé Monday, wọn èé rí ìdọ̀tí. Èyí tẹ́lómi ó máa rìn bíi sapala tí ó wọ àkàrà, tí ó wọ gíní lélẹ́rí. Irọ́ o, ọmọdé Monday ò ní í ṣe. Tọmọdé Monday bá fẹ́ jáde gínígíní ni, aṣọ rẹ̀ yóò gbẹ tí ó lọ dáadáa. Bí àdánwò bá ti kàn ó, báwọn ará ilé wọn bá ti ṣàṣe o, bí àwọn fíàwọ́ ilé wọn, àwọn sọ́jà ilé wọn tí wọ́n bá ti gbàǹdì o, àbá tí wọ́n bá ti yí kádàrá, tí wọ́n bá ti yí ipò fún, tí wọ́n bá ti jẹ́ kí gòsìlò ó mú, nítorí pé gòsìlò á máa mú yẹn, kádàrá èèyàn ọ̀sẹ̀, àdúrà tá a ti sá, àdúrà tí yẹn bá ṣe fún yẹn ọgbà, tí yẹn bá tẹra má dùá. Gbogbo àwọn tí ń bẹ nínú ilé kọ̀ọ̀kan, nínú ìdílé kọ̀ọ̀kan, alágbára ni wọ́n, àjẹ́ ni wọ́n, oṣó ni wọ́n. Tó yẹ pé àwọn ti ríra àwọn ọmọ làkejì, wọ́n ti ríra àwọn ọmọ ìyàwó, wọ́n ti ríra àwọn ọmọ ìyáálé, táwọn wo pé àwọn ò fẹ́ kó jẹ́ nǹkan yẹn, òun ni ó múra o, wọ́n lè fi góòsì lò mú ọ, ó débi tó ń lọ, mbọ̀ ní débẹ̀ bọ̀rọ̀. Ọ̀gbọ́, ó débi tó ń lọ o, ṣùgbọ́n ní débẹ̀ bọ̀rọ̀. Àpèjúwe, ìrìn tó yẹ kí yẹn fi 10 minutes ní tí wọ́n á fi 10 hours rìn, sọ ma pé yóò wà débi tí ń lọ nẹ́, ṣùgbọ́n yóò ṣe wàhálà lọ nẹ́. 10 minutes 10 hours. Nítorí yẹ kéèyàn fi odidi ọjọ́ kẹrin tí wọ́n á fi odidi ọdún kẹrin, tó ti mọ̀ pé yóò débi tí ń lọ lóòótọ́ o, ṣùgbọ́n gòsì ló ti mú lọ́nẹ́. Àwọn ará ilé, àwọn fíàwó ilé wọn, àwọn sọ́jà, àwọn ọlọ́pàá ilé wọn, wọ́n lè fi gòsì lò mú yẹn, ṣùgbọ́n kò ní kí kádàrí yẹn máa ṣẹ̀. Wọ́n náà wá fi níjókòó tẹ́tẹ́rẹ́. Wọ́n tọ̀ bá wá níjókòó tẹ́tẹ́rẹ́, Ọlọ́run ló máa bẹ ọ́. Kìtìpọ̀ lọ ń ságbẹ́rẹ́, kìtìpọ̀ lọ ń gbẹ́bọ lóru, kìtìpọ̀ lọ ń jẹbu, kìtìpọ̀ wá lọ ń wẹsẹ̀ dúdú lọ wá rò pé náà ló fi dé. Gbogbo ohun tó ń lò yìí, ìkẹ́ àwọn tí wọ́n fi góòsì lò mọ́ gẹ́gẹ́ lọ́wọ́.
Gbogbo dúdú ọ̀nà lò yẹn, àwọn àjẹ́ ní ń lò. Gbogbo àwọn lọ gbẹ́bọ, àwọn alágbára ayé ní ń lò. So tó bá fẹ́ pàdé wọn, tó fẹ́ bọ́ kò lọ́wọ́ wọn, Ọlọ́run ló fi bọ́, àdúrà ló fi bọ́, sàárà ló fi bọ́ kò lọ́wọ́ wọn. Lẹ́nu kẹ́ àwọn ọmọ ọjọ́ Monday, wọ́n máa jẹ́ ẹni tí máa ní ìmọ́tótó. Gínígíní ni wọ́n máa rìn. Bí aṣọ wọn, bí nǹkan kan bá kán sásọ wọn báyà fà, wọ́n fọ́ o. Wọ́n máa rìn gíní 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 gíní, táwọn yẹn máa wọ pé ah ah, kí ni wọ́n sá máa jáde ní gbogbo ìgbà ni, kò ní ó lè má wọ fún àná. Àwọn ọmọdé Monday ni wọ́n nìyẹn. Àwọn ọmọdé Monday wọ́n máa ń jẹ́ aṣíwájú níbi gbogbo. Wọ́n máa ń jẹ́ aṣíwájú. Ọjọ́ iwájú wọn sì máa ń dára. Òótọ́ ni ìbẹ̀rẹ̀ ayé wọn, ì máa ní kọ́mánú. Wọ́n lè máa ṣọ́ọ̀gù níbẹ̀rẹ̀ ayé wọn, wọ́n máa ṣọ́ọ̀gù dẹ́dẹ̀dẹ́, wọ́n máa ṣọ́ọ̀gù dẹ́dẹ̀dẹ́. Ṣùgbọ́n ọjọ́ iwájú wọn dára gan. Tí wọ́n bá múra, tí wọ́n pe Ọlọ́run ọba tó ní wọ́n, tó dá wọn sáyé. Gbogbo àwọn ọmọdé Monday lọ́jọ́ iwájú wọn ní fitting, ló ní, ló wà happiness, ló wà good. Gbogbo àwọn ọmọdé Monday ọjọ́ iwájú wọn máa ń dáa gan. Tó bá ti ń di ọjọ́ iwájú wọn máa ń rí nǹkan ṣe. Ṣùgbọ́n o, wọ́n múra ni o, nítorí pé àwọn tí wọn ò ní jẹ́ kí wọ́n rí nǹkan ṣe ń bẹ, àwọn ni wọ́n múra síra wọn ni o. Gbogbo ẹ̀yin ọmọdé Monday tá ń wò mí, ayé ò ní so yín mọ́lẹ̀ bí ọ̀rọ̀ bí ẹran. Ayé ò ní dà yín láàmú. Gbogbo ògo tẹ mú wá, Olúwa ó jẹ́ kẹ́ ẹ rí lò. Bó tiẹ̀ jẹ́ sí pé àwọn ọmọdé Monday wọ́n máa ń ní wọ́n pe kíní kan ní àrèbòlè fújáì. Àrèbòlè fújáì yẹn ni pé ogun ìdílé ní máa ń dà wọ́n láàmú. Ogun ìdílé ni, ogun ìdílé ní máa ń dà wọ́n láàmú. Bí bàbá bàbá wọn bá gbé wọn kó máa ṣe nǹkan kan sí wọn, nǹkan kan sá máa ṣẹlẹ̀ láti ogun ìdílé. Ogun ìdílé yìí ni òun ní sábà máa ẹ̀fẹ́ tí wọ́n, máa fẹ́ tí wọ́n jù. Ogun ìdílé ni. Ló fi jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò sí the first ogun tí Ànábì kọ́kọ́ ní, ogun nù ìdílé rẹ̀ lọ́kọ́ ní, nítorí kọjọ́ ọmọ ọjọ́ Monday. Ogun nù ìdílé lọ́kọ́ ní. Gbogbo àwọn ọmọ ọjọ́ Monday wọ́n máa ń ní ogun ìdílé púpọ̀. Gbogbo àwọn ọmọ ọjọ́ Monday tá ń wò mí, yálà ó ní ọmọ ọjọ́ Monday lọ́mọ, àbí lọ́kọ, àbí láya, Olúwa o yóò jẹ́ kí ẹ jàjàbọ́ kúrò níbi ogun ìdílé. Ó múra ní o. Ogun ìdílé ó yàtọ̀ sí ogun à ń jà áfúrà o. Ogun di áfúrà kọ́ leléyìí o. Ogun abẹ́lé kọ́ leléyìí o. Olúwa jẹ́ kó borí ìṣòro rẹ̀. Gbogbo àwọn ọmọ ọjọ́ Monday ọjọ́ ọ̀la wọn máa ń dára púpọ̀. Wọ́n máa ń ní ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la wọn máa ń neat, wọ́n máa ń rí nǹkan ṣe ìgbẹ̀yìn ayé wọn. Wọ́n sì máa fẹ́ ṣe nǹkan tí ó lámì tára yóò máa fi pè wọ́n. Gbogbo ẹ̀yin ọmọ tó tẹ̀ ń wò mí, àdúrà yẹn gbà, ẹ̀ rí nǹkan ṣe nínú ayé. Àbáríkà náà bí lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọmọ ọjọ́ Monday èyí tí fi kẹ́yìn rẹ̀ òun ni pé àwọn ọmọ ọjọ́ Monday máa wá ní ajé lára. Wọ́n máa ń lajé gan o. Àwọn ọmọ ọjọ́ Monday máa ń lajé gan o. Wọ́n máa ń ní ajé gan. Kí ló fi ṣeré yìí? Ọmọ ọjọ́ Monday tó bá fẹ́ ní wọn níyàwó, ajé máa bá ẹ gbé. Bó bá fẹ́ wọn lọ́kọ, ajé máa bá ẹ gbé. Nítorí pé ń èé rí, ń èé fi, ń èé láníyàn burúkú sọmọlàkejì ni o. Ń èé ní sọmọlàkejì. Ajé ń bẹ pẹ̀lú wọn. Táwọn bàbá ilé wọn bá ti tọ́ sí ẹ̀, táwọn ará ilé wọn bá ti tọ́ sí ẹ̀, ajé ń bẹ lára wọn gan. Nítorí pé àwọn kan ń bẹ ibi tí Ọlọ́run ní, ibi tí Ọlọ́run dá wa sí ni o. Níjọ́ tí wọ́n ti bí ọ lọ́jọ́ Monday làwọn kan ti rógò rẹ̀, wọ́n sì rí pàjẹ́ ń bẹ lọ́wọ́ rẹ̀. Àbá ẹlòmíì ń bẹ tó bá jókòó báyìí, ọwọ́ máa wá hun, ọwọ́ máa hun, bọ́wọ́ ṣe ń hun yẹn, ó yẹ kó ló gbà lẹ́sẹ̀ yẹn. Ṣùgbọ́n wọ́n yẹn ń hun lásán, yọ́kẹ́ máa họ́ lásán ni, kò ní rí kọ́bọ̀ gbà. Ajé ń bẹ pẹ̀lú àwọn ọmọjọ́ Monday. Bẹ́ẹ̀ bá fẹ́ wọn níyàwó, ẹ fẹ́ ajé sílé. Bẹ́ẹ̀ bá fẹ́ wọn lọ́kọ, ẹ fẹ́ ajé sílé. Bẹ́ẹ̀ bá bí wọn lọ́mọ, ẹ bí ajé sílé. Ajé ń bẹ pẹ̀lú àwọn ọmọjọ́ Monday. Wọ́n máa ń tajé ṣe gan. Láàárọ̀ wọn, lọ́sẹ̀ wọn, lálẹ́ wọn, Ọlọ́run kọ ajé mọ́ wọn ni. Tí àwọn àtìláwí tí wọ́n ń nì, àwọn aráalé wọn, àbí ará àta náà, àbẹ́lòmíì tọ́já bínú ẹni ọ̀tá, tí wọn bá yí kádàrá, tí wọn bá yí, tí wọn bá fi go slow mọ́ ajé wọn, wàláhì ajé ń bẹ fún wọn. Mo bẹ lọ́wọ́n bá àlékè ọlá. Prógámù tí wọ́n yìí pọ̀. Àwọn kan sọ yìí pé Nígbà tí a sọ yìí pé ọjọ́ Friday la máa ṣe program àṣẹ ní Wednesday, Thursday, àfi ṣàdúrà ní gbogbo àwọn èèyàn ti comment púpọ̀ pé bàbá ọjọ́ mẹ́ta tẹ mú yẹn gan, àwọn tó pé kẹ́ fi ọjọ́ kẹkùn ní ààyè òsì tó bẹ́ẹ̀. Ohun tá a fẹ́ kí ó kọ́lọ́hún ó ṣe fáwọn èèyàn, àǹtí àchífù ẹ̀ ìpè tó Ọlọ́run ti ń gbàdúrà rẹ̀. So àdúrà la fi ọjọ́ Wednesday àti Thursday yẹn ṣe, nítorí pé mo fẹ́ fi ṣàdúrà fáwọn èèyàn, òun ló jẹ́ kí n mú mọ́. Tẹ́ bá lọ wo àwọn program mi tí ń ṣe tẹ́lẹ̀, ọjọ́ Friday lèmi máa ń ṣe. So a ti yí program wa sí ọjọ́ Friday nìkan. Tá a bá rí àwọn kẹ̀kẹ́ tá a bá fẹ́ fún wa ládùúà níjọ́ Friday náà la máa fún wa tá a bá ti ṣètò wa tán tàbí ká tó ṣètò. So ọjọ́ Friday ni ẹ máa wá pàdé wa ní aago 9 gẹ́gẹ́ la máa ṣe Discover Yourself. Tó gbogbo ẹ̀yàn ọmọdé ọmọdé tẹ̀ ń wò mí níbikíbi tẹ̀ tí ń wò mí, mo bẹ̀ lọ́wọ́n ọba àlekè ọlọ́ọba aláàánú, ọba tó ní gbogbo ayé, ọba tó lágbára ju gbogbo lọ. Kò sí ẹnìkan tó bá wà ní kọ̀rọ̀ tó lóun ń ṣe ọ́, tó lóun ń ṣàṣe ọ́, wọ́pọ̀ lọ́wọ́n ọba rẹ̀. Àwọn tó mọ̀ ọ́ pé wàá rí i pé wàá bọ́ kù nínú oko ẹrú wọn. Mo bẹ̀ lọ́wọ́n ọba tó ní mí, tó lẹ̀mí mi, tó níwọ́n náà, mo fi bẹ̀ lọ́wọ́n fún gbogbo yín látòkè délẹ̀ yìí pé ẹ máa ráàánú gbà. Gbogbo ohun tọ́lọ́run kádàrá fún ọ látòdì ọ̀run wáyé tá à ń sọ fún ọ yìí, tó bá mọ̀ pé kò ṣẹlẹ̀ sọ nínú ayé rẹ, kó tètè múra pẹ̀lú kó máa pe Ọlọ́run, pẹ̀lú kó máa ṣe sàárà, pẹ̀lú kó máa bẹ àwọn àfáà, kó máa bọ̀ sàdúà. Àdúrà tá a wá ń fún yín lórí ètò yìí, tẹ́ bá ti ń gbọ́ ẹ̀rí pẹ̀ ń ṣe. Mo fi Ọlọ́run ọba tó ní mo fi jẹ́rìí fún yín pé àdúrà yẹn gbà. Àdúrà nígbà ó, agbára kì í gbà. Gbogbo ẹni tó bá tẹra mọ́ àdúrà, ìjọ́kẹ́ wàá rí padà àdúrà tiẹ̀ ní ọgbà. Mo fi ọlá nẹ́bí, mo fi bẹ́lọ̀ fún gbogbo wa látòkè délẹ̀. Gbogbo ẹni tẹ́ ń wà láti ilẹ̀ òkèèrè, London ní Amẹ́ríkà ni àti nílẹ̀ Yorùbá yìí ni, àdúrà yín yóò gbà, oore yín Ọlọ́run fi lé yín lọ́wọ́, àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Nínú àwọn alálá hawla wala quwwata illa billah, nínú àwọn comment àbí nínú àwọn ọ̀rọ̀ tá a rí, àwọn tó pè wá lórí àdúrà tá a fún wọn níjọ́ Wednesday, wọ́n ní lọ́dọ̀ tiwọn àwọn ò ní ewúro, àwọn ò rí ewé ewúro. Gbogbo bí kíbi tẹ́ bá wà tẹ́ bá ti rí ewé ewúro yẹn, nǹkan tẹ́ fi represent ẹyọ ewé ewúro yẹn kú ò. Mo tẹ́ kẹ́ máa ṣe ni yí pé ẹ fi epo rárá, ẹ sì epo yẹn ṣàdúrà sí, ọṣẹ yẹn ṣàdúrà sí, àtomi yẹn ṣàdúrà sí, ẹ lò ó bẹ́ẹ̀. Èyíkéyìí nínú kẹ̀kẹ́ tẹ́ bá wá ní nílé, ẹ fi wẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run yóò rí bí a ṣe fẹ́. Ẹ̀yẹn ṣáà ní pé ṣàdúrà yẹn lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, kẹ́ sì rí pé ṣe fún ọjọ́ mẹ́ta. Olúwa òkun yín yóò dúró tẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn tatúnrí nínú àwọn ètò tá a fẹ́ gbé kalẹ̀ lálẹ́ yìí, òun ni pé lórí sàárà tá à ń ṣe fún, tá a fẹ́ ṣe fún àwọn mọ́sálásí, a fẹ́ kí owó yóò pọ̀ díẹ̀ ká mọ iye àwọn ẹni tààrà, nítorí pé owó wa yìí báwọn yẹn ṣe ń dáwó yìí kò lè kábọ̀ wò, kò lè kábọ̀ wò ìgẹ́tì báwọn. So ṣùgbọ́n a ti ń wètò lórí àwọn kẹ̀kẹ́ tá a fẹ́ ṣe. So tí o yẹn àwọn màdámù wa tí wọ́n ní ká má dárúkọ àwọn, wọ́n ṣe ní 10,000 naira. Sísítà wa Ọmọwùmí láti Abidjan, wọ́n ṣe ní 5,000 naira. Alájà wa Sherifa látàbújá, wọ́n ṣe ní 5,000 naira. Alájà wa Akeem láti Egypt, Cairo, wọ́n ṣe ní 10,000 naira. Alájà wa láti Saki, wọ́n ṣe ní 2,000 naira. So àwọn tó wọlé lákòókò yìí nìyẹn. So à ń retí pé bówó yẹn bá pọ̀ láti lọ ra gbogbo tá a fẹ́ rà ní kìsì láti ṣe sílé Ọlọ́run. Abẹ́lẹ́wọ̀n bá lékè ọlá, gbogbo ẹ̀yin tó kù tí Ọlọ́run tí ní kẹ́ mú wá, má wo tàwọn tó ti síwájú ọba bá níbi bẹ́ẹ̀ lọ tí wọ́n gẹ́ mọ̀ kó ní ìkápá jù bẹ́ẹ̀ lọ sẹ́n. Wàá rí gbàdúrà rẹ̀, sàárà la fẹ́ fi ṣe àdúrà rẹ̀ ọgbà, Ọlọ́run ó dúró tì ọ́, àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, ọlá láìlá àìlàlà ọlá Muhammadu Rasulullah. Gbogbo wa látòkè dé ẹ̀jẹ̀ àtẹwọ̀ wa. Àdúrà ní gbà ó, agbára kì í gbà. Wọlá àdúrà, wọlá àdúrà, wọlá àdúrà, wọlá àdúrà, wọlá àdúrà tó yẹ pé Ọlọ́run ní ká máa ṣe, àdúrà nìkọ̀ọ̀kan wọ́n gbà. Gbogbo wa lára àánú gbà. Àwa tó jẹ́ ọmọjọ́ Sunday tá a sọ ní Friday tó lọ, àtàwọn tá a jẹ́ ọmọjọ́ Monday tá a sọ lónìí, àti gbogbo àwọn tó jẹ́ ọmọjọ́ Tuesday tá a padà máa sọ ní Friday tí ń bọ̀ wá. Ọlọ́run jáde gbogbo wọ́n gbà. Ọlọ́run yọ́nú sí wa, kó dúró tì wá, kó wá pẹ̀lú wa. Gbogbo àwọn tá a jẹ́ Mùsùlùmí àti àwa Kírísítẹ́nì, a kò múra léyà o. Léyà ń bọ̀ wá, ọdún léyà ń bọ̀ wá. Ọlọ́run ò kó bọ̀ wá láṣìírí. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá láìláìlá, ọlá Muhammadu Rasulullah, ọlá Fataha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wa salam ala mursalin, alhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.